Hello, ladies and gentlemen. Good morning, good afternoon, and good evening. My name is Femi Akinriyimisi, and I'm broadcasting, reaching you from wherever you are, from the Yoruba Autonomy Mobile Radio and Television that is established and placed in the one and only Sunshine State that we know as Florida, in the nation that is going through a lot right now. Yes, mo kí yín lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, tónílé àti àlejò ní ibi tí a mọ̀ sí orílẹ̀ tí kò lédè, níbi tí ààrẹ èmi lókàn tó jọba. Mo kí ààrẹ èmi lókàn, ó ń gbìyànjú, ó ń sa ipá, ṣùgbọ́n omi dàbẹ́ ni pé ó pọ̀ ju ọkà lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti sọ wípé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sí tọmọ ẹlòmíì. A ti wá filẹ̀kẹ̀ sídìí títí wá, ṣe rí ibi tó já sí. Kò kì í ṣe ààrẹ Tinubu ló ní ká má lóúnjẹ, kò í ṣe ààrẹ Tinubu ló ní kí oúnjẹ ó di ọ̀hán gógó. Kálukú ló gbówó lé nǹkan tó ń tà. Ẹ sì fẹ́ gbé owó àwọn oúnjẹ wọ̀nyí wálẹ̀. Ẹ wá jẹ́ kí ìyàn kó gbilẹ̀ ní orílẹ̀ tó lédè tí a mọ̀ sí ilẹ̀ Yorùbá. Ó mú mi rántí ìwé kan tí mo kà nígbà mo wà ní kékeré, Aláwìyé part 2 bíi part 3 dẹ̀ ni. Ẹsẹ̀ kan níbẹ̀ sọ wípé ìnàkí kígbe, Àlàó sì sá lọ. Ọmọ Yorùbá kígbe ìrora, ààrẹ Tinubu mọ̀nà Faransé pọ̀n. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ jù torí ọ̀rọ̀ àsọjù ó máa ń dàbẹ́ ni pé irọ́. Ẹ wò ó, ṣe rí ọ̀rọ̀ wa níbi tá a gbé dúró sí, tá a gbé dé dúró yìí. Bí wọ́n ṣe sọ ní ìwé àwọn Kìrìtẹ́nì tó ní pé èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bọ̀ pẹ̀lú mi. Èmi ń bọ̀ láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Èrè mi fún ọmọ Yorùbá ó sì ń bọ̀ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá. Ṣé ẹ rí àdúrà, èrò inú ọkàn ni. Wọ́n sì ní pé ọwọ́ ẹni la fi ń tún ìwà ẹni ṣe. Ó kù sọ́wọ́ wa, àwa ọmọ Yorùbá, láti tún ìwà ara wa ṣe. Ká dìde, ká fi ọ̀kúnkún ṣọ̀ọ́dún, kí kálukú kó jáde, kó jáde tán ní bí kálukú ṣe mọ láti fi pé kóun ó sùn lọ́yẹ́. Ṣùgbọ́n o, ẹni tí ò bá tọkùnrin kó má jáde. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀, kò kí ń ṣe ogun àti ìjà la fi di ẹni ìkópọ̀ mọ́ àwọn tí wọn kì í ṣe ara wa ní orílẹ̀ tí ò lédè tí a ń pè ní Nàìjíríà. Kò sì ní jẹ́ wípé nípa ogun àti ìtàjẹ̀sílẹ̀ la máa fi jáde. Tẹ̀rín tọ̀yàyà la máa fi jáde kúrò ní Nàìjíríà, ìyẹn àwa ọmọ Yorùbá. Nínú àlàáfíà la máa fi jáde. Ẹ lọ kọ sílẹ̀. Ó ń bọ̀, ó ti ń wọlé. Kò kì í ṣe ìjọba íńtánẹ́ẹ̀tì o. Ṣé ẹ rí bó ṣe ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Burkina Faso? Tiwa náà ń bọ̀, ó ti fẹ́ẹ́ dé. Lóríṣiríṣi ọ̀nà lẹ́ẹ̀rí. Tinubu máa ṣe tuntun. Ẹ kọ sílẹ̀. Effective June. Ẹ máa wo àyípadà tó máa máa bá wa. Ṣùgbọ́n àwa náà à ní káwọ́ lọ́wọ́, torí pé kò ṣe é dúró wò. A sì ń fáré di ẹni tí ò sí ń lé. Bọ́ọ̀lù gíní ó ń bọ̀ lọ́nà. Ẹni tó bá pa àpagbé ni.
Gbólóhùn ni ó máa ta bá ẹ, ó máa dùn ẹ́, ṣùgbọ́n ìwọ tán bá fi iṣẹ́ yẹn rán tó lọ jẹ́, pàápàá jùlọ nínú àwọn agbófinró, nítorí pé bóyá o fẹ́ gba rìbá kan ni, ẹ wò ó, inú yín á dùn, ayọ̀ wa kún. Mo kí yín fún ọdún àjíǹde. Gbogbo wa, àjíǹde ara máa jẹ́ fún wa o. Àmín, àṣẹ.